Ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ láti ìkànnì Kí La Rí Gbọ́ ni mo ti ń ké sí yín. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ṣé dáadáa ni mo bá yín lénìí? A kú déédéé àsìkò yìí. Ṣé dáadáa lẹ wà? Mo ti kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò Bó Ṣe Ń Lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ní àyíká wa. Ní gbogbo ọ̀rọ̀ tó kọ̀ wá gbọ̀ngbọ̀ngbọ̀n náà la máa ń sọ̀rọ̀ lé lórí. Gbogbo ẹ̀ la máa ń sọ, báwo ló ṣe jẹ́, ṣé rọ́ ni, ṣóòótọ́ ni, gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, tá máa ń gbé yín débẹ̀, tá máa ń gbé yín travayé. Ọ̀rọ̀ kan tó kàn wá pọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n lẹ́nujọ́ mẹ́ta yìí, òun ni ọ̀rọ̀ ìdìbò, ọ̀rọ̀ òṣèlú. Òun náà ni ó pọ̀jù nínú nǹkan tí a máa máa sọ lénìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ̀yin èèyàn mi, tó ń bọ̀ ní.
A ṣetán láti jà fitafita fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti rí wípé nǹkan tó ṣe fún MKO Abíọ́lá, àwa ò ní jẹ́ kí irú ẹ̀ kó wáyé lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nǹkan tó ṣe fún bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwa ò ní gba irú ẹ̀ láàyè lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìdí nìyẹn tá a fi sọ wípé aṣọ ìjà wa kọ́ ni o, àdágbére pé àṣemọ́ rárá, àsokọ́ láti rí i pé bàbá wa débẹ̀.
Olóyè Sunday Ìgbòho tí ó jẹ́ olórí ọmọ Oòduà tí gbogbo wa mọ̀ sí Yorùbá Nation, wọ́n ti jáde lórí ẹ̀rọ ayélujára láti wá sọ pé àwọn ò sí nídìí ìbàjẹ́ ní tàwọn, àwọn ò gba owó kankan lọ́wọ́ ẹnì kankan láti lè bá wọn ṣe ètò ìdìbò yìí. Gbogbo nǹkan tí àwọn èèyàn bá ń gbọ́ tó jẹ́ pé tó fẹ́ jọmọ́ bíi pé bóyá àwọn gbowó, kí àwọn èèyàn tú dànù pátápátá, torí pé kò sí nǹkan kan tí ó jọmọ́ bẹ́ẹ̀. Gbogbo wa náà la mọ̀ nípa gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igboho nípa ètò ti ọmọ Oòduà Yorùbá Nations yìí, gbogbo bí wọ́n ṣe ń ṣe aṣíwájú tó jẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀, tí wọ́n máa ń ṣe gbogbo nǹkan láti lè rí i pé àwọn ọmọ Yorùbá wọ́n jí gìrì sí ọ̀rọ̀ ìlú. Látàrí gbogbo eléyìí náà ni ó fi di pé wọ́n lọ fọ́ ilé wọn ní ìlú Ìbàdàn nígbà kan rí, tó fi di pé nígbà tí wọ́n rin ìrìn àjò kan tí wọ́n mú wọn ní bọ́dà ní ìlú Benin lọ́hùn-ún, tó dẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá mú wọn níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tó yá wọ́n fi wọ́n sílẹ̀, ṣùgbọ́n wọ́n tí ní àǹfààní láti kúrò ní ìlú Benin lọ́hùn-ún àti pé láti lè padà wá sí ìlú Nàìjíríà níbí báyìí. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí náà, gbogbo wa náà la mọ̀ wípé èèyàn tó jẹ́ ògbóǹtarìgì ni, tó dẹ̀ jẹ́ pé ó ní ipa tó lè kó nípa ọ̀rọ̀ òṣèlú. Mo lérò pé torí ìdí èyí làwọn èèyàn ṣe ń gbé oríṣiríṣi ọ̀rọ̀ pé à bóyá ó ti gbowó ni, àti pé pàápàá jùlọ àwọn ọmọlẹ́yìn wọn kan náà, torí pé àwòrán kan jáde ní ẹnujọ́ mẹ́ta yìí pé àwọn kan lára àwọn Yorùbá Nations yìí tọ́jú ọmọlẹ́yìn fún Olóyè Sunday Ìgbòho tí wọ́n sọ pé Aṣíwájú Tinubu ni àwọn tì lẹ́yìn nípa ọ̀rọ̀ ìdìbò yìí. Mo lérò pé gbogbo eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn jáde pé bóyá Olóyè Sunday Igboho bóyá wọ́n ti gbowó ni. Bí gbogbo wọn ṣe máa ṣe náà nìyẹn, wọ́n á kọ́kọ́ máa sọ̀rọ̀ lọ síwájú pé nǹkan báyìí, nǹkan báyìí, nígbà tó bá yá ló máa di pé wọ́n ń gbowó àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Eléyìí ló jẹ́ kí olóyè jáde láti wá sọ wípé rárá o, ẹ̀yin èèyàn o, àwọn ò sí nídìí ìbàjẹ́ ń tàwọn o, ìdí òótọ́ báyìí làwọn wà. Torí ìdí èyí, àwọn ò gbowó kankan lọ́wọ́ ẹnìkan. Àwọn ò lè torí pé owó nírú owó iyọ̀ kan, àwọn owó kéékèèké kan, káwọn wá ba ọjọ́ ọ̀la àwọn àbí ọjọ́ ọ̀la àwọn ọmọ àwọn jẹ́. Àwọn dẹ̀ sọ pé kí gbogbo àwọn èèyàn tó bá máa dìbò, kí wọ́n dìbò láti lè rí pé èèyàn tó tọ́ àti èèyàn tó yẹ gangan ni ó wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè àti gbogbo ipò tó bá kù náà tí wọ́n ń díje lé lórí.
Mo fẹ́nu gbogbo ọmọ Yorùbá tó wà níbí sọ̀rọ̀ wípé a gbìyànjú lábẹ́ bó ti lè wù kó rí. Àwa kọ́, àwa nìkan kọ́ la gbé wọn wọlé o, àmọ́ ìgbìyànjú tiwa á tún níbi tó dé.
To the first part of the 2023 general elections, the presidential and National Assembly elections scheduled to hold on Saturday, 25th February 2023 across all states of the Federation and the Federal Capital Territory, FCT. The Inspector General of Police, Federal Republic of Nigeria, IGP Usman Alkali Baba, has ordered A restriction of all forms of vehicular movement on roads, waterways, and other forms of transportation from 12 a.m. to 6 p.m. on election day, that is 25th February 2023.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Ń Lọ, ẹ̀yin èèyàn mi. Bẹ́ẹ̀ni, Bó Ṣe Ń Lọ náà ni ètò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín láti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ìdìbò, òun ló délẹ̀ tán yìí. Ọ̀la òde yìí ni wọ́n máa dìbò fún àwọn tí wọ́n díje fún ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ti ń pẹ́ ta ti ń fa ọ̀rọ̀ yìí bọ̀. Ètò ìdìbò ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ ká ṣe é báyìí, ẹni báyìí lè máa dìbò fún. Ó ti wá dé tán báyìí o. Láàárọ̀ ọ̀la yìí ni ètò ìdìbò náà máa máa ṣẹlẹ̀. Mo lérò pé gbogbo yín ẹ ti gbáradì, ẹ ti gba ìwé ìdìbò yín, ẹ dẹ̀ ti gbáradì láti túyáyá túyàyà jáde láti lọ dìbò, torí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó kára lé tó kára oko ní gbogbo wa náà ló kàn. Gbogbo wa náà la dẹ̀ ní láti gbé ìgbésẹ̀ láti lè rí wípé ìjọba tí ó máa ṣe dáadáa, òun náà ni wọ́n wọlé. Lórí ọ̀rọ̀ òṣèlú yìí ni ọ̀gá àwọn ọlọ́pàá ìyẹn Inspector General of Police Usman Baba ni wọ́n ti sọ báyìí wípé kí gbogbo èèyàn kí wọ́n wà ní ìgbélé. Kò sí ìrìnsẹ̀ fún àwọn onímọ́tò àbí àwọn ọlọ́kadà àbí oríṣiríṣi lójú ọ̀nà báyìí ní ọ̀la òde láti aago 12 títí di aago 6 ìrọ̀lẹ́. Ìyẹn já sí pé kò sí pé àwọn onímọ́tò kankan ń ṣiṣẹ́, ọlọ́kadà, onídánfó, onígbogbo ẹ̀, kò sí yẹn ní ọ̀la láti aago 12 títí di aago 6 ìrọ̀lẹ́ gbáko. Gbogbo àwọn tó bá máa lọ dìbò, a ṣáà máa mọ̀ pé bóyá ìrìn ọmọ Ísírẹ́lì, òun náà làwọn máa rìn lọ síbẹ̀ láti lè rí wípé a ṣe ètò ìdìbò yìí. Pàápàá jùlọ, wọ́n ti sọ báyìí pé yàtọ̀ sí àwọn tó jẹ́ pé bóyá wọ́n ń ṣiṣẹ́ panápaná àbí àwọn bíi ambulance, ọkọ̀ tí ó ń gbé àwọn èèyàn ní pàjáwìrì lọ sí ilé ìwòsàn, àbí àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ òṣìṣẹ́ INEC, àbí àwọn tí wọ́n jẹ́ àwọn oníròyìn, àwọn eléyìí nìkan ni wọ́n ní àǹfààní láti lè di pé wọ́n gbé mọ́tò àbí ọkọ̀ kankan jáde lọ sí ojú títì àbí ojú pópónà. Lẹ́yìn àwọn tí mo dárúkọ yìí, kò sí ààyè fún ẹnìkankan láti máa gbé àwọn ọkọ̀ káàkiri ní ọ̀la torí ètò ìdìbò yìí. Wọ́n dẹ̀ ti sọ náà pé kí oníkálukú, gbogbo àwọn tí wọ́n ń jáde láti lọ dìbò, kí wọ́n ṣọ́ra, kí wọ́n rí dájú wípé àwọn ò fa wàhálà kankan, kán jáde kí wọ́n lọ dìbò wọn, kí wọ́n dẹ̀ padà sí ilé láyọ̀ àti àlàáfíà.
With the exception of those on essential services such as INEC officials, electoral observers, ambulances responding to medical emergencies, firefighters, etc., etc. The other, which is part of measures in place to ensure a safe, secure, and conducive environment for the conduct of elections, is aimed at ensuring public order management, the safety of electorates, as well as assisting the security agencies in effective policing, thereby preventing hoodlums and criminally minded elements from disrupting the electoral process.
Lórí ọ̀rọ̀ ètò ìdìbò yìí náà ni a sì ń sọ̀rọ̀ lé lórí. Ọ̀gá àwọn NCC, ìyẹn National Communication Commission, Reuben Muoka, ti jáde láti wá sọ wípé ẹ̀yin èèyàn, ẹ gbọ́ náà o, gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ awuyewuye káàkiri pé àwọn ìjọba wọ́n fẹ́ ti gbogbo pópó íńtánẹ́ẹ̀tì àbí gbogbo ibi tí wọ́n ti ń ṣe online transfer, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí àwọn èèyàn ti ń sọ lóríṣiríṣi, pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá rárá o, kò sí nǹkan tí ó jọ mọ́ bẹ́ẹ̀. Kí àwọn èèyàn kan má jẹ́ kí àwọn èèyàn tí wọ́n ń gbé oríṣiríṣi ọ̀rọ̀ tí ò ń ṣe tòótọ́, kí wọ́n má jẹ́ kí wọ́n ṣì wọ́n lọ́nà. Ìjọba ò sọ irú nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn rárá rárá àti rárá. Gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ ṣe nǹkan ní orí ẹ̀rọ ayélujára náà ni wọ́n máa máa rí gbogbo ẹ̀ ṣe. Tó bá tiẹ̀ wá jẹ́ pé wàhálà kankan ṣẹlẹ̀ ní àsìkò yìí, kò ń ṣe nítorí ọ̀rọ̀ ìdìbò rárá rárá. Ìjọba ò dẹ̀ ní nǹkan kan rárá láti ṣe pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí. Ní ìlú Rivers lọ́hùn-ún ní Port Harcourt ni wọ́n ti mú honourable kan tí a mọ̀ sí Chinyere Igwe, tí ọwọ́ àwọn ọlọ́pàá bá, tó jẹ́ pé owó púpọ̀ ni wọ́n bá lọ́wọ́ ẹ̀ tó ń lọ sí bíi US$500,000. Òun ni wọ́n gbà ní ọwọ́ ọmọkùnrin yìí pẹ̀lú ìwé kan tó jẹ́ pé orúkọ àwọn èèyàn tí wọ́n fẹ́ pín owó yìí fún níbi ètò ìdìbò ni ó wà níbẹ̀. Nígbà tí wọ́n fọ̀rọ̀ wá ọmọkùnrin yìí lẹ́nu wò lọ́bọ̀ Ni ó bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ wípé ìkan lára àwọn tí wọ́n díje fún ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Àtíkù Abubakar, òun ni ó gbé owó yìí fún òun láti lè rí dájú wípé òun pín owó yìí fún àwọn èèyàn ní ìlú Rivers níbẹ̀ yẹn, láti lè rí dájú pé òun jáwé olúborí níbi ìdíje fún ààrẹ orílẹ̀-èdè yìí. Ẹ̀yin èèyàn mi, US$500,000, eléyìí ò máa ṣe ọmọ kékeré owó. Ṣùgbọ́n a rí àwòrán kan lóòótọ́ níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá ọmọkùnrin Honourable Chinyere Igwe yìí lẹ́nu wò, ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ti lọ lórí ọ̀rọ̀ yìí. Ṣé lè jẹ́ òótọ́ ṣá, àbí gbogbo wa náà la mọ̀ bí ọ̀rọ̀ òṣèlú ṣe rí, àbí àwọn kan níbi ẹgbẹ́ míì tó jẹ́ pé wọ́n jọ ń tako ara wọn, àwọn ni wọ́n gbé irú eléyìí kalẹ̀ láti fi yẹ̀yẹ́ Àtíkù ni, àbí ṣé eré òṣèlú náà ní gbogbo eléyìí ni, àbí lóòótọ́ lóòótọ́ ni Àtíkù gbé adúrú owó yìí fún ọmọkùnrin yìí pé kó lọ pín fún àwọn èèyàn? Ìfọ̀rọ̀wánilẹ́nuwò ṣì ń lọ lórí ọ̀rọ̀ yìí láti lè rí i pé wọ́n mú òtítọ́ jáde. Ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin gan rí sí ọ̀rọ̀ yìí? Gbogbo nǹkan tẹ́ bá rí sí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.
This is 7:29 and I have been out since before 6 o'clock. Don't ask me why I'm just finding my polling unit, because I didn't think it was going to be this difficult. I have not been around. I've been ill. But anyways, I said, okay, let me set out this early in the morning looking for this polling unit. It is just 3 minutes away. It ended up being over an hour and a half journey. Guys, why does everything have to be this difficult? Why do you have to break a sweat to just find your polling unit? These are the simplest shit ever. You could easily just attach everyone's information with their polling units. You don't.
Lórí ọ̀rọ̀ ètò ìdìbò yìí náà ni gbajúgbajà òṣèré tíátà Àdùnní Adé ti jáde lórí ẹ̀rọ ayélujára láti wá sọ pé ẹ̀yin èèyàn, ẹ máa gbà mí, láti aago 6 àárọ̀ ni òun ti ń wá ibi tí òun ti máa dìbò tòun yẹn, polling unit, káàkiri, tó jẹ́ pé òun ò tí ì rí bẹ́ẹ̀ báyìí. Bóun ṣe ń pòyì lọ́wájú lòun pòyì sí ẹ̀yìn tí òun wá polling unit òun káàkiri. Àwọn èèyàn jọ, tí wọ́n bá mọ bí òun ṣe lè débẹ̀, torí òun ní láti lọ wá ibẹ̀ kan kó tó di ọ̀la tó jẹ́ ọjọ́ ìdìbò gangan. Àwọn èèyàn náà jáde láti wá sọ lóríṣiríṣi wípé ọ̀rọ̀ pé kéèyàn wà níbì kan, kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa wá ibi téèyàn máa ti dìbò káàkiri yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó tún fún àwọn èèyàn ní wàhálà. Ó yẹ kí àwọn ìjọba lè ṣe é ní ọ̀nà tó jẹ́ wípé ibikíbi tí èèyàn bá wà náà ni èèyàn ti lè di ìbò. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ̀yin ti ń rí ìdojúkọ kan àbí méjì lórí irú nǹkan báyìí, àbí kí ni nǹkan tí ẹ rí sí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ṣé ẹ̀yin ti mọ ibi tí ẹ ti fẹ́ dìbò lọ́la báyìí? Báwo ló ṣe súnmọ́ yín tó? Báwo ló ṣe jìnnà sí yín tó? Ẹ jẹ́ kí a mọ̀ ní.
Please don't ask me to check anything, because I already did. I already called that damn number on their website. It is not functioning. I have already checked the polling unit locator. It had me ripping and running, sending me to the wrong place. And then that stupid number they asked you to text that would give you your information, that's a lie. I have been texting nonstop since last week, not working. So please, can someone help me? Just tell me where my polling unit is. If I can't find it, I'm not coming out. So please, how can I find my polling unit? I asked people around, where I am, where's the polling unit? They said they don't know. So where are the polling units going to be holding tomorrow? Like, where are they?
Ẹ̀yin olólùfẹ́ mi, mo lérò pé ẹ̀ ń bá mi ká lọ gẹ́gẹ́ bí a ti ṣe ń mú lẹ́sẹsẹ látàárọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí pé ọ̀rọ̀ ìdìbò òun ló kọ̀ wá gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí. Wọ́n dẹ̀ ní nǹkan tó ń dùn òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Gẹ́gẹ́ bá ṣe rí pé gbogbo àwọn tó ń díje yìí, kò sí èyí tó jẹ́ ọ̀tá ara wọn nínú gbogbo wọn, bó tilẹ̀ jẹ́ wípé ètò ìdìbò ó máa ń fẹ́ mú bí ọ̀rọ̀ oríṣiríṣi, bí ìjà, bí nǹkan kan dání. Ṣùgbọ́n tẹ bá rí oníkálukú wọn, ẹ máa rí pé kò sí èyí tó ń bára wọn jà àjàpajúdé nínú wọn. A ti rí àwọn àwòrán lóríṣiríṣi níbi tí Bọ́lá Ahmed Tinubu àti Àtíkù tí wọ́n ti jọ ń sọ̀rọ̀, tí wọ́n ń rẹ́rìn-ín. Bákan náà ni Peter Obi àti Bọ́lá Ahmed tí wọ́n ti jọ ń sọ̀rọ̀, tí wọ́n ń rẹ́rìn-ín. Pàápàá jùlọ, a rí àwòrán kan láìpẹ́ tó jẹ́ pé Sowore gangan àti Bọ́lá Ahmed Tinubu tó jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tó jọ ń sọ̀rọ̀, tí wọ́n jọ ń ka nǹkan nínú ìwé. Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ nínú gbogbo ọ̀rọ̀ yìí ni wípé oníkálukú wa náà la ní ẹ̀tọ́ fún ẹnikẹ́ni tó bá wù wá láti dìbò fún, ṣùgbọ́n ẹ má jẹ́ ká fi eléyìí ká fi dá wàhálà lẹ̀ ní ọ̀la.
Ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má dá wàhálà lẹ̀, ká má fa ìjọ̀gbọ̀n, ká jẹ́ kí ètò ìdìbò yìí kó lọ láyọ̀ àti àlàáfíà. Ẹ má gbàgbé ọlọ́la tẹ́ bá ń jáde, ẹ ṣọ́ra. Ẹ tẹ́ bá ti wá dìbò yín tán, ẹ kọrí sílé kẹ́ ẹ lọ jòkó jẹ́ẹ́jẹ́. Ọlọ́run á ṣọ́ wa, Ọlọ́run á bá wa dáwọ́lé ètò ìdìbò yìí, á jẹ́ kí gbogbo ẹ̀ kó yọrí sí rere. Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá lórúkọ tèmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ lè tẹ̀lé mi lórí Instagram mi @official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé pé ní iléeṣẹ́ Kí la rí gbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò tó yanrantí. Tẹ́ bá fẹ́ ṣe ayẹyẹ oríṣiríṣi, ẹ kàn sí wa ní orí gbogbo àwọn nọ́mbà tí ẹ ń wò lójú àwòrán yìí. Kódà ẹ lè pè wá gan láti lè rí pé a bá yín ṣe àwọn àkálẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà náà, a wà ń bíbá fún yín digbídigbí. Ẹ kàn sí wa ká bá yín ṣe ìpolówó ọjà tó múnádóko. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá. Ó dàbọ̀.